Ọ̀gá ọlọ́pàá pátápátá Dísù jáwé ìkìlọ̀ fún Adeleke.
Aláròye máa wí o.
Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọlátúnjì Dísù, ti ní òun gbọ́ wípé àwọn afurasí kan wà tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé pamọ́ sínú ilé ìjọba láì sì kó wọn jáde, àlàáfíà lè ṣọ̀wọ́n nípìnlẹ̀ náà. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 3 oṣù kẹfà ọdún yìí iná ní Dísù sọ wípé lóòótọ́ èdè gómìnà Adémọlá Adélèké àtàwọn kan nípínlẹ̀ Ọ̀ṣun sọ wípé inú àwọn kò dùn sí ìwà kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ibrahim Gotan, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kì í déédé ṣe. Ó ní gbogbo ìfẹ̀hónúhàn nípa Gotan lòún rí tí òun sì gbọ́ onírúurú ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ pátápátá, ṣùgbọ́n òun náà ti bá a sọ̀rọ̀ lórí àwọn àwíjàre tirẹ̀. Dísù ní, tí mo bá sọ fún yín pé mi ò tí ì gbọ́ onírúurú awuyewuye tó ń lọ, irọ́ ni mo pa. Mo máa la gbogbo rẹ̀ yé yín yékéyéké. Mo ti gbọ́ pé inú yín kò dùn, bẹ́ẹ̀ ni àwọn kan ń bínú gidigidi sí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá níbí nítorí ìdí kan àti èkejì. Òun náà ti bá mi sọ̀rọ̀. Ohun tí kọmíṣánná sọ fún mi ni wípé àwọn ọ̀daràn afurasí kan wà tí wọ́n ń fi ilé ìjọba ṣe ibùba. Nígbà tí mo gbé eléyìí yẹ̀ wò, tó bá jẹ́ wípé òótọ́ ni, kí ni àwọn afurasí ń ṣe nínú ilé ìjọba? Àmọ́ ṣá o, mo ti sọ fún un nípa ọ̀nà tó máa gbé gbà. Bákan náà ni mo gbọ́ wípé ẹgbẹ́ òṣèlú tibí àti tọ̀hún dáàbò bo àwọn ọ̀daràn àtàwọn afurasí. Gbogbo eléyìí kò bójúmu tó. Dísù ní iléeṣẹ́ ọlọ́pàá yóò rí dájú wípé ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú ṣáájú, lásìkò àti lẹ́yìn ìdìbò ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, Gómìnà Adémọlá Adélèké sọ wípé gbogbo ọ̀nà tí ìpínlẹ̀ Ọ̀ṣun kò fi ní sí lálàáfíà ni làwọn alátakò òun wá, tó sì jẹ́ wípé òun lòún bu omi sùúrù sọ́kàn àwọn aráàlú lójoojúmọ́. Ó ní ìjọba òun kò faramọ́ ìwà jàgídíjàgan tàbí ìwà jàǹdùkú rárá. Ẹnikẹ́ni tí àwọn ọlọ́pàá bá sì ka irú ìwà bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́, kódà bó ṣe ọmọ bíbí inú òun, kí wọ́n fi páńpẹ́ òfin gbé e. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.